Ọláyínká pé ká gbéra lẹ̀ kó dìde. Nítorí wọ́n pè ọ́ bí ológun ẹrú o. Wọ́n pè ọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Ìwọ lọ́lọ́jọ́ ibi tòní, ìyá olóríire onínúure. Àṣèyí ṣàmọ́dún nínú owó, àṣèyí ṣàmọ́dún nínú ọlá, àṣèyí ṣàmọ́dún nínú àìkúbalẹ̀ ọ̀rọ̀. Mo kí ọ dáadáa, ìyá olóríire. Mrs. Ọláyínká Tẹ̀rẹ̀ ní sọjọ́ òbí lónìí o. Kékulé ń gbọ́ kó sọ fún tòkó, èrò ọ̀nà kó sọ fáráàlẹ́ o. Èní lọ́jọ́ òbí ìyá olóríire, afúnimáwo bẹ̀, ìyá gbogbo ayé, ẹ̀mí yóò ṣọ̀pọ̀ láyé, ọmọ aráyò nífẹ̀ẹ́ gbà fún yín lóúnjẹ. Ẹ mọ̀mọ́ ṣe ni ìyá olóríire, ẹ nítojú lẹ̀ mọ́lẹ̀, ẹ wá ní fọjọ́ ọlọ́jọ́ lọ, ẹ pẹ́ láyé bí pẹ́pẹ́ tí pẹ́ igúnnugún èkúléwé, ẹ ní báwọn kúrèwérèwé, ẹ pẹ́ láyé, ẹ jẹun ọmọ, oúnjẹ ọmọ ò ní korò lẹ́nu yín, ìmọ̀ta ò wá níṣẹ́ lórí ayé yìí, ìyá olóríire, àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́ẹ̀mọ́ ṣe nínú owó, ọdún ayọ̀ lẹ́ẹ̀mọ́ ṣe nínú ọlá, lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Ọkọ yín ló ní kí yín o. Wọlé Adémúwàgún láti Kàrẹ́ Àkókó, ọmọọba tìlú Kàrẹ́ Àkókó, ọkọ yín àtàtà, olówó orí yín, olóní kí yín dáadáa. Òun ló gbé ń wá láti ìlú Ìbàdàn, ó lákéwì ọba wa bá ń kí ìyá mi, torí ìyàwó ẹni ìyá ẹni ni. Àṣèyí ṣàmọ́dún o, ìyá olóríire. Ọkọ rẹ ló ní kí ọlọ́lé bàbá tó bí ọlọ́mọ, nítorí èèyàn ò ní wà láyé kó mọ̀mọ́ nílé bàbá. Ilé bàbá kì í bọ́ ọmọ lẹ́rù. Mrs. Ọláyínká Tẹ̀rẹ̀rẹ̀ sọ́lé bàbá tó bí ọlọ́mọ. Ǹbàdé Kàrẹ́ Àkókò, ǹbàdé Kàrẹ́ Àkókò, àní ǹbàdé Kàrẹ́ Àkókò, ǹbàdé Kàrẹ́ Àkókò, òjò ló rọ̀ tí ò dá, òjò ló rọ̀ tí ò dá o, ǹbàdé Kàrẹ́ Àkókò. Olórí Ọláyínká, mọ̀ gbọ́, mọ̀ gbọ́, mọ̀ gbọ́ o. Ọláyínká Tẹ̀rẹ̀rẹ̀, mo ní o mọ̀ bínú pé mo bọ́ láyé, mo pe ọ lóko ó kọ́ tó rí yẹn là kúkú pọ̀ mọ́ aládé. Ìyá olúwa tó wojú ìwọ náà ni mò ń ké sí ọlọ́jọ́ ìbí tòní. Ìyá olúwa tó mi, ìyá olúwa dára sí mi, ó jẹun ọmọ, àwọn ọmọ rẹ ò ní dọ̀mọ́ lọ́mọ, ò ní fọwọ́ gbọ́mọ sí wọn, ò ní bọ́ bàtọ̀ fọ́ sẹ́nu ọ̀nà rẹ. Àṣèyí ṣàmọ́dún lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Ìsọ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ee, Ọláyínká Tẹ̀rẹ̀, ṣe bí wọ́n lọ́mọ Olùkàrẹ́ Àlìlà, ọmọ olókè méjì takọtabo, ọmọ ìyàrẹ́ ìyàrẹ́, ọmọ awẹ́ alẹ́ àríyá, ọmọ àríyá oṣù, ọmọ ògìdìgídí wọgbà àyà, ọmọ àṣìábì orí. Ìwọ náà lọmọ àṣìábìlẹ̀ yọ̀yọ̀, ìwọ lọmọ Ọ̀ṣọ́kọ Èkìtì, ìwọ náà lọmọ Ọ̀ṣọ́kọ Àkókó, ọmọ wọn láti Kàrẹ́ Àkókó nílùú Oǹdó. Mọ̀ kí ọ dáadáa, kórí ẹ mọ̀ ṣe wúlàwùjù rárá, ìyá olóríire. Ìyá mi, mo níwọ náà lọ máa ṣèkàrẹ́ rìbárìbò, ọmọ arógun má sá, ọmọ arọ́tẹ̀ má mì, Ìkàrẹ́ ọmọ ajújù wà lálẹ́kẹ̀ torí ìlẹ̀kẹ̀ rí kúrọ̀ yọ. Ẹ̀mí yóò ṣọ̀pọ̀ ọdún láyé nínú owó, nínú ọ̀la, lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Ìyá wa, nígbà tẹ́ ẹ̀ tí wọ́n lọ lọ́kọ, ẹ fẹ́ wọn ní ìlú wọn, ní ìlú Ẹlẹ́dọ̀. Ìwọ náà ló lórí Adémúwàgún tí ń ṣaya wọn nílé Ẹlẹ́dọ̀, àwọn ọmọ Ẹlẹ́dọ̀ rọba, Olúwọlé ọmọ Ẹlẹ́dọ̀ rọba, ọmọ arọ́gbọ̀n funfun, ọmọ arọ́gbọ̀n má léwu ṣọ́ọ̀ṣì, ọmọ olókè méjì takọtabo, ọmọ Òṣọkọ Èkìtì, ọmọ Òṣọkọ Àkókò. Mo kí ọ dáadáa, ọmọ adúlójúmọ̀dùn nínú àṣeyí ṣàmọ́dún, ìyá olóríire. Ẹ jẹun ọmọ, ẹ pẹ́ bí pẹ́pẹ́ tí pẹ́. Orógbó ló ní ẹgbẹ́, òbí ló ní ẹbí kú dànù lágbára Ọlọ́run ọba, ẹ ní fàìsàn ló gbà. Akéwì ọbẹ̀ wàráyọ̀ lèmi ń jẹ́ o. Ìyá mi, ẹ ṣàmọ́dún. Ọláyínká Tẹ̀rẹ̀rẹ̀ Àyàdémùàgún, ẹ ṣàmọ́dún o. Ìgúnnugún ìkúléwé o, ẹ ṣàmọ́dún o. Ẹ wà pẹ́ láyé, ẹ wà jẹun ọmọ, ẹ wà níròhùn gbé sọnù bí ò ṣe bí ọmọ, ẹ ṣàmọ́dún o.